Ibi tí ìṣòro èèyàn bá wà ṣáà lọ́kàn ẹ̀ máa ń fà sí.
Ẹ ó yé mi, ọ̀rọ̀ yín yé mi. Kò yẹ kó má rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá mi mú ẹsẹ̀ yẹn, bá mi jù sọ́wọ́ wájú bí nítorí àwọn yẹ̀pẹ̀ tẹ kó wọlé. Ẹ bá mi kọ́kọ́ kó ẹsẹ̀ yẹn sílẹ̀ nù.
Ẹ má bínú, mo kàn ní kí n feel free náà ni.
Ẹ má fìlà tó mọ̀, mi ò ń fààyè gba gbogbo nǹkan bẹ́ẹ̀, mi ti ẹ fi couch mi ṣeré. Ẹ má jẹ́ kó máa lọ máa mọ́ yín lára o. Ẹ máa gbẹ́sẹ̀ sórí couch, èmi àti yín jọ gbọ́ alẹ́ ni. Ẹ tí ẹ para mọ́ díẹ̀ kó wá òkè. Uncle, ṣé rí ọ̀rọ̀ kan wà tó ń gbé mi lọ́kàn tèmi fẹ́ bá yín sọ. Àtìgbà tẹ́ ti dé ní kinní ẹ̀ ti ń ṣe mí inú ilé pé ó dẹ̀ bá ọmọkùnrin sọ̀rọ̀, ó dẹ̀ bá bọ̀bá tí spirit yẹn sọ pé kí n bọ́ta, mo fi bọ́ta sí yẹn pé ẹ jẹ́ ń sọ kí má yín mi lè wálẹ̀. Uncle, ṣé ẹ̀yin ò mọ̀ ni? Owó ló fi ń fẹ́ obìnrin láyé ìsìn o. Ní pé èèyàn wá yọ yàwó jẹ, mo wá kíyàwó, mo wá yọjú. Gbogbo yẹn ò ṣe mọ́ o. Èèyàn gbé nylon bag kan délé kí kíní kan mo rẹ̀ pàwá fẹ́. Ìyẹn kọ́ ló fi ń ṣe o. Owó gidi ló fi ń fẹ́ obìnrin sìn. Ah, sọ́dọ̀ tó bá di ọjọ́ èyí ẹ̀yìn wọn ni máa fọwọ́ sí tọ́ka pé ẹ̀kọ́ ìyàwó nìyẹn. Ẹ lè dúró wá fọwọ́ gidi point out yín. Ó yé yín. Ẹ máa dìde ń sẹ́, ẹ máa bọ́ síta, ẹ máa lọ wáṣẹ́. Gbogbo ìtẹ́jọ́ kalẹ̀ yìí mi waste of time. Ẹ máa ń kíyàn dé tó yẹ kẹ́ bọ́ síta. Gbogbo ibi tẹ́ bá ti ní vacancy, kẹ́ máa gbé gbogbo CV yín, kẹ́ máa gbé débẹ̀ pókè o. Ẹ ń wáṣẹ́. Ó yé yín, owó gidi lè need. Owó gidi lè need. Ẹ èyí ẹwà èyí náà kúkú mọ̀ mi ní láti máa sọ fún yín náà tẹ́lẹ̀. Ẹ fine. Ẹ mọ̀ pé ẹ fine. Ẹ ìyẹn zero. Body náà tó yẹ pé bóyá kéèyàn ti ọ̀pọ̀ ọmọkùnrin ó sì gbọ́ ló ṣe, kò sí yẹn náà bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́rí jáńjálá bíbí bíbí ẹran orí rẹ̀ sí. Àmọ́ bí tá máa fi yẹn sí. Àtúwá ní ká tún ro towó ọmọ yín, ẹ̀ tún wá lówó. Problem ńlá ni. Gbogbo nǹkan ni lọ́lọ́run fi jẹ yín yà kò dẹ̀ wá òkè. Owó yẹn ni mo fẹ́ kẹ́ sáré ẹ̀. Kẹ́ gbogbo tí mo ti ń sọ̀rọ̀ yẹn, ó yẹ kó ti yé yín, ó yẹ kẹ́ ti dìde, kẹ́ tètè máa wáṣẹ́ lọ because yes, àsìkò dúró de anybody. Ṣe ti ń get mi? Ṣé rí ìyàwó easy láti fẹ́, owó ọbẹ̀ ló ṣòro. Ẹ ṣáà ẹ ti ń get Yorùbá mi, ẹ ti ń understand mi, ẹ ti ń understand. Owó ni. Bẹ́ẹ̀ ṣe jókòó yín wà òkè. Mo ṣe ń sọ yìí ló yẹ kẹ́ ti mọ̀ pé ó wà òkè. Ó yẹ kẹ́ wáṣẹ́ ni. Ṣé gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Aunty. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ìgbà wo ni ó máa dé?
Ta ni?
Girlfriend mi, as in girlfriend tèmi, Arínọlá tí mo wá béèrè.
Ṣé màá tẹ̀yìn bọ̀ bí ẹ̀yin ò pè ní? Ẹ pè ń pẹ́ ń bọ̀ tẹ̀ fi wá ń tà sí ara yín, mi mọ bí tó lọ. Ó dẹ̀ mọ̀gbà tó máa dé.
Ok, ẹ ṣé, mo ti fẹ́ máa lọ.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀pọ̀ ẹ̀jọ̀, ẹ má bínú. Ṣé bàtà tẹ wọ̀ wá gangan láti lé yín òun lélẹ̀, àbí tẹ wọ̀ wá láti lé wà ń ta?